Àṣà ni gbàgede, àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede àṣà lẹ́tọ̀.
Ẹ̀mú kọ́ má dà kọrin kọrin o.
Gbàgede àṣà ni.
Gbàgede.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Àṣà wa o.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Kádì korobá o, kádì sùkú, kádàdí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ni ojú sọ́kọ kẹfẹ́ sanyán bàbá ṣọ. Ìró àti bùbá pẹ̀lú àbètí ajá. Agbádá ẹ̀sìn kí Yorùbá ló nìyẹn. Bẹ́ẹ̀ni kárí ní ká pọ́n nílẹ̀ o, Yorùbá ló nìyẹn. Ẹ̀yin òbí ẹ̀gbọ́n lábàárẹ̀ mi, ẹ fàṣà kọ́mọ.
Gbàgede àṣà ni.
Gbàgede Àṣà alẹ́ wa ni.
Gbàgede àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Tó ń ṣí wa létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Mojísọ́lá Àjàyí látọ́kùn ètò yẹn ò bẹ́ẹ̀ lórí.
Àṣà ni ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Àjàyí Tó ń ṣí wa létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ní sẹ́ gbàgede àṣà lètò. A kú ọdún o, a kú ọdún, ẹ̀mí yóò, ẹ̀mí yóò, ẹ̀mí yóò ṣọ̀pọ̀ rẹ̀ o, a kú ọdún. Mo ní kí n máa fèyí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò gbàgede àṣà, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin múmìnì múmìnà òdodo aláwa tá a gba ogun àwẹ̀ akúdára wa mọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè, ojú a máa rọ́dún o. Àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún àwọn ni kí n má gbé yùn wá. Àṣà àwọn baba ńlá wa ní ọ̀rọ̀ àwọn baba ńlá wa sì ní pẹ̀lú. Lágbára lọ́wọ́ Ọlọ́run, aṣọ̀pọ̀dún láyé o. Àwẹ̀ tí ń bọ̀ yóò bá wa láyé, yóò bá wa láàyè, yóò sì tún bá wa láyé ara wa. Mẹ́ta ni o, ẹ má dà pọ̀. Kó bá ní láyé, kó bá ní láàyè, ká wà lálàáfíà, ká má dòkú, kó tún wá bá wa láyé ara wa, ká wà nípò tó dáa, ayé, ààyè àti àyè rere. Ẹ wò ó, àṣà Yorùbá gba yìí púpọ̀, èdè Yorùbá gba yìí gbáà. Ẹ kú déédéé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń wò mí lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn àti Yèyé Gbàgede Àṣà TV. Ẹ wò ó, mo ní òjò ìbárò apàgbìn ọlá ìkarahun nìgbín jẹ. Bí ò bá wá sí ọlá Elédùmarè, gbọ́lá àbá wà lónìí. Ògbòrò gan jìgàn bá mi ọ̀pá kòròkò yagi ẹ̀bá ọ̀nà. Kábíyèsí Elédùmarè, ìbà rẹ o. Ó mímí wò tí mímí wò mímí wò àṣeyí òwú lọ́lọ́run. Dákun o, ẹ̀bẹ̀ lábẹ́ aláwùrábí, má ṣe búburú fáwa o, ẹ̀bẹ̀ lábẹ́ Elédùmarè. Yèyé àṣà yín rèé, Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín, àfẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú, má sì fà ìjẹ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti lété ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpilẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó agbe dúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ́ lérúwà o. Agbe ló máa ń dájà tiwa. Ẹ ṣáà ti mọ̀, a nílò àtótónu mọ́ wípé lórí ètò gbàgede àṣà yìí gangan gan, àní lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV ńlá tí ń ṣègbélárugẹ àṣà wa, torí bá méjì kọ́, nítorí kó má bàa parun ni, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu wọn ló sàpò ìyàkọ́, tẹnitẹni tàkísà ń ta àtàn kọ́ńbó ló ní mú àgbọ̀n ìsàlẹ̀ ló ní họ́wùhọ́wù. Ìgbélárugẹ àṣà Yorùbá ń tèmi tí mo jẹ́ Yèyé Gbàgede Àṣà. Ìgbélárugẹ àṣà Yorùbá ní tiwa o, lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àdékágbé àṣà tiwantiwa lárugẹ, nítorí bá méjì kọ́, kó má bàa parun ni. Ẹ má jẹ́ ó parun, ẹ má jẹ́ ó bàjẹ́ o. Àṣà Yorùbá ó ṣáà ń ṣe mí bí orí bí orí lẹ́ni. Ọdún ń bẹ lára mi. Bí n bá ti ṣètò tán báyìí, ó lè wá gbé bọ́dì rẹ̀ lágbè tán kí n lọ rí gẹran ọdún àbí àti àti àwa tá a gbọgbọn àwẹ̀. Ẹ wò ó, mo kàn fẹ́ ká kíyèsára, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà, mo fẹ́ ká kíyèsára, torí gbogbo ìran Yorùbá pátápátá, mo fẹ́ ká yàgò fún àṣà àtọ̀húnrìnwá, mo fẹ́ ká yàgò fún àwọn nǹkan tí ń pa àṣà wa rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ gbàgbọ́ wípé Ọ̀làjú, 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 wọ́n ní ọ̀làjú ló pa àṣà wa rẹ́. Èmi ò gbẹ́lẹ̀ ìgbọ́ o, nítorí pé àwọn baba ńlá wa ti lajú látayébáyé ni wọn ò díjú, ojú wọn ò fọ́. Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé láyé àtijọ́, ẹsẹ̀ làwọn baba wa máa fi rin ọ̀nà jíjìn réré? Kódà mo gbọ́ nínú ìtàn wípé bí wọ́n bá lọ Mẹ́kà látijọ́, ó ní iye oṣù tí wọ́n ti gbéra, torí pé ẹsẹ̀ ló máa fi rìn. Anyhow, mo gbọ́ nínú ìtàn ní iṣẹ́ ìwádìí ló fi yé mi bẹ́ẹ̀. Ẹsẹ̀ ni wọ́n fi ń rìn, ṣùgbọ́n gbà tó làjú dé, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ dé, àwọn bàbá wa sì tẹ́wọ́ gbà. Ṣe pé àwọn bàbá wa náà lajú? Lèmi ò ṣe gbàgbọ́ wípé ọ̀làjú ní ń pa àṣà rẹ̀. Àìlákìyèsí ló ń bàṣà jẹ́. Mo fẹ́ kí gbogbo ìran Yorùbá kíyèsára, nítorí ilẹ̀ olómìnira Yorùbá Nation tá à ń lọ yàfi ká débẹ̀ dandan. Bá a bá wá débẹ̀, ẹ má jẹ́ ó jẹ́ pé àwọn àtọ̀húnrìnwá òyìnbó aláwọ̀ funfun láti bọ́ sábẹ́ ẹ̀sìn rú ẹ̀. Lèmi ṣe ń ké tantan wípé Yorùbá Nation now, àṣà tiwantiwa ò sì gbọdọ̀ parun. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa lajú. Nígbà òyìnbó kó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ dé, wọ́n tẹ́wọ́ gbà á, èyí tí wọ́n ń pè ní káà. Òyìnbó máa tún kó ọkọ̀ èrò dé, akẹ́rùkérò bọ́ọ̀sì, àwọn bàbá wa tẹ́wọ́ gbà á. Ṣe rí i pé àwọn bàbá wa náà lajú láyé àtijọ́? Àwọn bàbá wa wọ́n tẹ́wọ́ gba oríṣiríṣi nǹkan. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé òkúta méjì kan papọ̀ ṣàrà, òun ni wọ́n fi ń ṣáná láyé ìgbà kan, òun la fi ń ṣáná. Ṣùgbọ́n gbà tí ayé ọ̀làjú dé, wọ́n ṣe ìṣáná. Ìṣáná wà, ìṣáná wọ́n pè ìṣáná kan ní ìṣáná ẹlẹ́ta. Táwa ti ẹ̀gbọ́njú bá ìṣáná òun gbajúmọ̀ o. Yorùbá máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹnjìníà wa Daniel ó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta. Bẹ́ẹ̀ ni ìṣáná ẹlẹ́ta òun, nígbà tí ọ̀làjú kó dé, àwọn bàbá wa tún tẹ́wọ́ gbà á. Ilé mi ṣe ń sọ wípé àwọn bàbá wa náà lajú, wọ́n sì tẹ́wọ́ gba ayé ọ̀làjú láyé àtijọ́. Oòrùn ni wọ́n fi ń ka wákàtí ńgbà kan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Oòrùn ni wọ́n fi ń ka wákàtí nígbà kan. Bẹ́ẹ̀ ni, bóòrùn bá ti yọ, wọ́n ti mọ iye aago tó lù. Bóòrùn bá ti ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti mọ iye aago tó lù. Bó bá kàn tàrí, wọ́n mọ iye aago tó lù. Ṣùgbọ́n tí òòrùn bá ti ń wọ̀, àwọn bàbá wa mọ iye aago tó lù. Wọ́n tún pe òòrùn kan ní tọmọ sóko. Wọ́n pe òòrùn kan ní tọmọ sóko, ó ń tan ọmọ sóko ni. Ó níye aago tó lù nígbà tí wọ́n fi òòrùn ka wákàtí nígbà náà. Ṣùgbọ́n nígbà tí òyìnbó àti ọ̀làjú tí wọ́n kó aago dé, aago ọwọ́ táǹdé sọ́rùn ọwọ́ àti taro ògiri àtàwọn aago oríṣiríṣi, àwọn bàbá wa tún ṣe kíni? Wọ́n tún tẹ́wọ́ gbà á. Òun lèmi fi ń sọ fún yín pé kì í ṣe ọ̀làjú nípa àṣà wa rẹ o. Àwọn nǹkan tá a kíyèsí, àwọn àfarawé, àwọn àṣà aláṣà, àṣà àtọ̀húnrìnwá tá à ń tẹ́wọ́ gbà, tó yẹ pé ntóyìnbó bá ti lè ṣe tí ò dá nílùú wọn, wọ́n bá lè taari ẹ̀ sí ìran Yorùbá, ìṣe láàfin yín hàn bí ìgbà tí ajá bá fi yín hàn nǹkan. Òun ni mo ṣe ń pè wá ṣàkíyèsí pé kí ìran Yorùbá má bàa parẹ́, ẹ jẹ́ ká kíyèsára, nítorí pé ìran tí wọ́n bá ti fẹ́ parẹ́, tí wọ́n ti fẹ́ parun, tí ò ní sí mọ́ lórí ilẹ̀, àṣà wọn àti èdè wọn ni wọ́n ó kọ́kọ́ gbà lọ́wọ́ wọn. Àìní àgbọ́yé ẹ̀sìn ó kúnnú tí ń fa ìfàsẹ́yìn bá àṣà Yorùbá. Ẹ̀sìn ọ̀tọ̀, àṣà ọ̀tọ̀. Bẹ́ẹ̀ lómi bá ti rí ẹni tí ó wọ aṣọ agbádá tó wá dé fìlà abetí ajá sí, wọ́n ti sọ ọ́ di babaláwo. Ìmúra ọ̀tọ̀ o, ìmúra àṣà tiwantiwa tó jẹ́ àṣà Yorùbá ọ̀tọ̀. Àṣà àwọn òyìnbó ní wọ súùtù, àṣà àwọn ìran baba ńlá mi ní wọ agbádá, ní wọ ìró àti bùbá. Bí mo ṣe wà lẹ̀kẹ̀ sórí wà sọ́rùn yìí, bẹ́ẹ̀ lómi ìbá rí mi ní ṣọ́ọ̀ṣì, bí mo bá wà sórí wà sọ́rùn, wọn ní àwọn yìí olóòṣà ti dé, ẹ máa wọlé, ẹ máa rọra. Àní nínú àṣà ká ṣe ara lọ́ṣọ̀ọ́, ká ṣe ara lóge ni ká lò lẹ̀kẹ̀. Èèyàn pàtàkì nísìnyí lò lẹ̀kẹ̀ láyé àtijọ́. Elébi àti olófo àti akárẹ ẹni tí ebi ń pa kò lè lo lẹ̀kẹ̀, nítorí pé àwọn owó ńláńlá ni wọ́n ń ta ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ sì pọ̀ oríṣiríṣi, ṣùgbọ́n mi ò máa wọn oríṣiríṣi ìlẹ̀kẹ̀ ẹ̀mí mọ́ wa lónìí. Á yànnà náà ń bò bá yá nínú ètò Gbàgede Àṣà, onírúurú àwọn ìlẹ̀kẹ̀ tá a ní nílẹ̀ Yorùbá tí àwọn baba ńlá wa sì fi ṣe oge ara wọn. Ọ̀pọ̀ gbàgbọ́ wípé gbogbo ọ̀làjúdé, ọ̀làjúdé. Èmi ò gbà bẹ́ẹ̀, ń gbà bẹ́ẹ̀, ń gbà bẹ́ẹ̀ rárá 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 rárá. Ẹ wò ó, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká kíyèsára, ká fa àṣà tiwantiwa mọ́ra. Ọ̀tọ̀ lẹ̀sìn o, ọ̀tọ̀ làṣà, ṣùgbọ́n ìran Yorùbá dá wọn gba ìgbà níbi ká ṣe kíni, níbi ká lámùmọ́ra. Intolerance lè wé ẹ̀. Yorùbá lè tolerate anything.
Bẹ́ẹ̀ ni, Yorùbá lámùmọ́ra, gbogbo ẹ̀yà ló lè bá Yorùbá gbé, kò sẹ́yà tí ò lè bá Yorùbá gbé. Bí àṣà ìyá ìyá mi, wọ́n ní mo lè bá wèrè gbélé tí ò ní gé mi jẹ. Àṣà Yorùbá nù ń gbò jẹ́ pé tí wèrè ẹ̀ bá ti dé sí máa ra pátì sáàyè ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Yorùbá lè bá ẹnikẹ́ni gbé, Yorùbá lè bá ẹ̀yàkẹ́yà gbé. Òun ló fi jẹ́ pé ó rọrùn fún àwọn ẹ̀yà míì, àwọn àjòjì tí ń bá Yorùbá gbé láti gbédè wa. Yorùbá kó ni mọ́ra. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, nǹkan ń bẹ, omi ń bẹ lámù wa fún tòní, òwe ń bẹ, iṣẹ́ àmúrelé wa ń bẹ, àròkò ń bẹ, àlejò sì ń bẹ lórí ètò yìí lónìí tẹ́ ẹ gbádùn wọn. Ẹ mọ̀ pé mo sọ pé abala kan ń bẹ lórí ètò yìí tá a pè ní ìbílẹ̀ ní mí, níbi títí a ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa ewé àti egbò àwọn baba ńlá wa, èyí táwa ìwé ìwòye olùmọ́tà sọ pé ah, irọ́ kò dá kinní kan, ah, èébú òfàṣà wọn lẹ̀, wọ́n lo nǹkan abínibí wọn. Ẹjá wa náà gbé tiwa lárugẹ. Ewé ń jẹ́, oògùn ń jẹ́, ewé ń bẹ, egbò sì tún wà nílẹ̀ Yorùbá, èyí tí ń ṣe àwòtán àìsàn, tí ń ṣe àwòtán àrùn, tí ń ṣe àwòtán oríṣiríṣi nǹkan lágọ̀ọ́ ara, tí ó sì jẹ́ wípé àwọn àlejò wa, àlejò pàtàkì tí mo gbé wá lónìí, ọmọ orílẹ̀-èdè Kútọ́nù ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ní Benin Republic. Ẹ̀wọ̀n ò bá wa yànnàná ẹ̀. Oníṣègùn tó dáńtọ́, ó mewé, ó megbò, ó sì mọ òògùn. Ẹ wò ó, nǹkan kì í bẹ̀. Ṣùgbọ́n ká tó pàlejò wa wọlé, ẹ jẹ́ ṣe báyìí. Iṣẹ́ àmúrelé wa tòní, ṣé kí n fún wa ní iṣẹ́ àmúrelé? Gbogbo àwa tá a tàtẹ̀jíṣẹ́ ní tá a fi èrò wa ránṣẹ́, gbogbo ẹ̀ ni mo rí o. Mo ní kí n kóró, kí n kọ́fà, kí n sì kó ń tàfà, torí pé oró ò ní gbéra rẹ̀ lọ́dọ̀ ẹranko ni, ọfà náà ní dira rẹ̀ lámùrè pẹ̀fún. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá, tí ẹ sì ń fi èrò yín ránṣẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ipa ò ní pín yín o, àjọṣe wa ò wá ní bàjẹ́. Gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe kọ́ kọ́ńbọ́ọ̀kì àwọn èbó iṣẹ́ àmúrelé tí mo fún wa ní eléyìí tó kọjá, mo ní kọ òyìnbó igbá ńlá dogi, kọ àkàṣùbàǹbà lọ́rẹ́ ẹ̀kọ́ gìrì lédè òyìnbó ní kẹ́kọ̀ọ́ o. Mo ní lábàkádà ẹ̀kọ́ léèbó, ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé kò sí èbó ẹ̀ o. Èmi fi yún gbé yín mọ́lẹ̀ ni, mo fi yún gbé yín mọ́ra ni, bí àṣà aláṣà, mo gbé yín mọ́ra, mo yá gbé yín gógó, mo gbé yín láńdíkàp. Bẹ́ẹ̀ ni, àìmọye nǹkan tí Yorùbá ní tí ò sí èbó ẹ̀, má jẹ́ àparọ́ tanra wa jẹ. Ẹ dákun, kí ni yo àìmọye nǹkan tó òyìnbó náà ní tí ò sí Yorùbá ẹ̀ o? Búrẹ́dì, bí fún àpẹẹrẹ búrẹ́dì, bread lòyìnbó ń pè, Yorùbá sì lo èdè àyálò tiwọn pé búrẹ́dì. Ntẹ́ èèyàn bá ní tó jẹ́ tiẹ̀ ní ó mọ̀ túmọ̀ ẹ̀, ní ó fún ló kọ. Bẹ́ẹ̀ ni, àìmọye òyìnbó, èdè òyìnbó ló wà tí ò sí Yorùbá ẹ̀, tó jẹ́ pé a kàn yá nǹkan kan lò. Èdè alápèjúwe lèdè Yorùbá, kò sí bá a ṣe lè sọ yóò yé ni yékéyéké, kódà yóò yé àjòjì tí bá ń gbé láyìíká wa. Àìmọye èdè Yorùbá ni ò sí òyìnbó ẹ̀ o, àìmọye àìmọye ni ò sí òyìnbó. Ẹ jẹ́ wá fún wa ní iṣẹ́ àmúrelé wa tòní. Ẹ wò ó, iṣẹ́ àmúrelé wa tòní kò pọ̀ rárá. Mo ní ká dárúkọ orúkọ mìíràn tí Yorùbá ń pe apẹ̀rẹ̀. Sọ orúkọ míì tí Yorùbá tún ń pe apẹ̀rẹ̀. Ẹ̀kọ́ ẹ bá mi fi sí orí ibi comment box wa yìí, ẹ bá ń fi síbẹ̀, ẹ wá like. Ẹ má gbàgbé Yèyé Gbàgede Àṣà TV, òun ní ọmọ tuntun jòjòló, èyí tí bàbá Gbàgede Ìmọ̀ TV tó ṣẹ̀ bí. Ẹ máa bá wa fọn kábí elépète tí yín ò ní ta, ẹ sì ní mórí búṣọ ẹnu. Ẹ bá wa fọn ká, ẹ pín kálẹ̀, jẹ́ káwọn èèyàn ó dá mọ̀, ẹ jẹ́ kí wọ́n dá mọ̀. Mo sì ń pariwo tántán, ẹ jọ̀ọ́, ẹ wá polówó ọjà lórí ètò Gbàgede Àṣà. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, owó tí ò ga ni lára náà là á ṣe fún yín, owó tí ò fàkóyà là ń polówó ọjà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ wá polówó ọjà yín lórí ètò yìí, warawara lẹ́ẹ̀máta. 08039722703, 08039722703 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi gẹ́gẹ́gẹ́gẹ́. Èdè ìlú wa mo lòun, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi gangan gan tẹ́ pè sí òun nù, àti 08028481850, 08028481850. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún lẹ́ẹ̀fi kàn sí mi bẹ́ẹ̀ bá fẹ́ Polówó ọjà lórí ètò yìí, tàbí ẹ fẹ́ nǹkan kan látọ̀dọ̀ àlejò èyíkéyìí tá a bá ti gbé wá tàbí tá a ṣẹ̀ṣẹ̀ gbé wá, ẹ pè mí, ń tọ́ yín sọ́nà, torí pé ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀nà báyìí lálákè sọ. Ẹ jẹ́ fún yín níṣẹ́ àmúrelé wa tòní. Sọ orúkọ míì tí Yorùbá ń pe apẹ̀rẹ̀. Ṣàlàyé ọ̀rọ̀ yìí bó bá ṣe yí ọ sí o. Ẹ fi sí ẹ̀kọ́ sínú comment section yín. Ṣàlàyé ọ̀rọ̀ yìí bó bá ṣe yí ọ sí. Ẹ ní kí wọ́n mo ní kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí bó bá ṣe yí eyín sí. Ṣàlàyé ohun tí Yorùbá ń pè ní ìkéèmọ̀. Ìbéèrè kejì nù, ṣàlàyé bó bá ṣe yí ọ sí ohun tí Yorùbá ń pè ní ìkéèmọ̀. Ẹ tún wá ṣàlàyé, ìbéèrè mẹ́ta péré náà ni mo mú wá fún yín, ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ tún wá ṣàlàyé bó bá ṣe yí eyín sí o. Ẹnu kì í wọ́n lára rẹ bí afọ́ kèé mọ̀. Ẹni pé mo ti sún yín síwájú lórí ìbéèrè kejì, mo fi ìbéèrè kẹta mo fi sún yín síwájú, mo tún fún yín lórí ìjónù, nítorí pé ìgbádùn ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà báyìí ń ló jẹ èmi Yèyé Gbàgede Àṣà lógún. Ìgbádùn yín ló jẹ mí lógún lórí ètò yìí. Ẹ máa fi comment yín sí abẹ́ comment section yẹn, ẹ like ẹ subscribe sórí Yèyé Gbàgede Àṣà TV. Ó yá o, bẹ́ẹ̀ bá ti wá rí aago tó òyìnbó ń pè ní bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́ rí tí wọ́n pè ní ẹ̀ all awl, ẹ buwọ́lù ú. Ìyún ní ò máa gbé wá fún yín nígbàkúùgbà tá a bá ti ń ṣe ètò, tá a ti mú àwọn ètò wa wá lórí ìkànnì yìí. Ẹ wo, mo mú òwe wá o. Mo sọ fún yín, ètò Gbàgede Àṣà kún fọ́fọ́ ni. Èèyàn tó bá lóun ò tẹ́rù wọn bá tí ó fi tanná ló mú. Òwe ń bẹ lórí ètò yìí. Ẹ jẹ́ fún yín lówe ètò ní. Mo ní òwe mi kìíní sọ pé bí ilé bá kan lé, bí ilé bá kan ilé, tí ilé súnmọ́lé ni o, tí ọ̀dẹ̀dẹ̀ sì kan ọ̀dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ni níbẹ̀, a kì í tábẹ́rẹ́. Kò tí ì parí o. Bí ilé bá kan lé, bí ọ̀dẹ̀dẹ̀ kan ọ̀dẹ̀dẹ̀, tí ilé bá súnmọ́ra wọn ní jẹ́ bẹ́ẹ̀. Bá ò bá fẹ́ ni níbẹ̀, a kì í tábẹ́rẹ́. Ẹni a bá fẹ́ níbẹ̀, a máa tóbi ju erin lọ. Òwe Yorùbá ní bí ilé bá kan lé, bọ́dẹ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀dẹ̀, bá ò fẹ́ ni níbẹ̀, a kì í tábẹ́rẹ́. Ẹni tí a bá wá fẹ́ níbẹ̀ ńkọ́, a máa tóbi ju erin lọ. Òwe yìí túmọ̀ sí pé wọn ò fẹ́ lu òun dárin. Ọ̀rẹ́ wa ń gbọ́, ta ni ó bọ̀ gbé? Kò sẹ́ni tí ó bọ̀ gbé. Òwe mi kejì sọ pé bá ò dá ṣíṣe sílẹ̀, òwe ẹlẹ́ẹ̀kejì náà, tá a bá dá ṣíṣe sílẹ̀, tá ò ṣènáwó, ìjọ ìbànújẹ́ bá gba kò fáyọ̀, ẹni ẹni ní dúró ti ní. Èèyàn tá a bá ní ní bá ní dárò àròkàn. Òwe ni bá ò dá ṣíṣe sílẹ̀, tá ò ṣènáwó, ìjọ tí ìbànújẹ́ bá gba kò fáyọ̀, ẹni ẹni ní dúró ti ní. Èèyàn tá a bá ní ní bá ní kẹ́dùn àròkàn. Lágbára lọ́wọ́ Elédùmarè, gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé, ìbànújẹ́ ò ní gba kò fáyọ̀ fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún tá a sì ṣe, lágbára lọ́wọ́ Ọlọ́run, tẹ̀mí yóò bá wa láyé, yóò bá wa láàyè, yóò sì bá wa láàyè rere. Òwe mi kẹta sọ pé bá ti ṣe làwí, bá ti ṣe làwí, ẹnìkan ìyẹn àna rẹ̀ lódì. Òwe ní n tá bá ṣe láwìí, bá délé àná máa wíru tán, wíyọ̀ tán, sọ lọ síwájú tán, sọ lọ sẹ́yìn, ṣàkátà pàrà là sítọ̀ títọ́ bá ti ń yí láyé jù, yóò ti di takuwara pa. Ẹni pé òwe mi ń wọnú ara wọn, òwe ń wọnú òwe. Ẹ wò ó, èmi súnmọ́ àwọn àgbà ni, ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Mo súnmọ́ àwọn àgbà láyé, àwọn àgbà tàtijọ́ ni mo fi mọ òwe. Ẹ̀yin náà ẹ̀ súnmọ́ àgbà, ẹ kọ́ òwe, ẹ kọ́ àṣà, nítorí pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ báyìí lẹṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù ńkọ́, òwe láàfin wà. Bá ti ṣe làáwí, ẹnìkan kì í yan àna rẹ̀ lódì. Ẹ wò ó, òwe tó tún farajọ́, òwe ẹlẹ́ẹ̀kẹrin ni pé báyìí ni wọ́n ṣe nǹkan mi, kò yí padà láéláé. Látijọ́ aláyé ti dáyé ni báyìí ni màá ṣe nǹkan mi, ebi nǹkan mi ni, ó bá ṣe wù mí ni wọ́n sì ṣe. Báyìí ni wọ́n ṣe nǹkan mi, kò yí padà láyéláyé látijọ́ aláyé ti dáyé. Òwe mi kẹrin nu. Ẹ wò ó, ẹ jẹ́ fún yín lówe kan sí kí n wá lọ fún yín ní àròkò fún tòní. Òwe karùn-ún sọ pé àgbà tó jàjẹ́ ẹ̀wẹ̀yìn, àgbà tó jàjẹ́ ẹ̀wẹ̀yìn ní òrùgbà ìdílé. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé wá gbàkàrà wá gba dùndú ni Yorùbá fi sọ pé ọmọdé fi ń mojú ẹni. Wá gbàkàrà wá gba dùndú lọmọ kéékèèké fi ń mojú ẹni. Bàbá wa rágbàlagbà kan tí ń nawọ́ kókóró, tí ń nawọ́ ṣẹ̀kẹ́ṣìn, tí ń nawọ́ róbó sáwọn ọmọdé. Bó bá ti ń bọ̀ tó ru kété lórí, tàbí ó ru ẹrù kan lórí, tàbí ó ru agbọ̀n sórí, ó ru ohun yòówù tí ò bá rù sórí, àwọn ọmọ kéékèèké á súnmọ́, wọn á gbẹrù lórí ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ pé kì í nawọ́ sẹ́nikẹ́ni, àfi kó jẹ́ wọ̀bìà, àfi kó dáa jẹ́ ànìkàn jẹ́ pọ́n, òun ni Yorùbá ń pè ní àgbà tó bá jàjẹ́ ẹ̀wẹ̀ yìí yóò rúgbẹ́ ẹ̀dílé. Ẹ wo, Yorùbá kún fọ́fọ́fọ́, Yorùbá lèdè tó rẹwà, Yorùbá ní àṣà tó rẹwà tó dáa, tó sì pa òfin Ọlọ́run mọ́.
Ẹ̀ jẹ́ fún wa láròkò, àròkò méjì péré náà ni mo mú wá sóde ètò ní ká lè ṣe kíni, ká lè gbádùn àwọn àlejò wa, ká lè gbádùn wọn dáadáa ni. Bí Yorùbá bá tú ìyẹ́ abo ẹdìyẹ, tí wọ́n tú ìyẹ́ ni o, Nàìjíríà bá wá bo ẹdìyẹ, iṣẹ́ iye tán, ó iye tán gbáà. Ó dá ká kọ́ṣẹ́ mọṣẹ́. Ẹ wo òkè wo kàwé, wọ́n pa láàrú òmòṣùkà ìwọ́nu Ọlọ́run o. Àròkò mi tòní, wọ́n ní bí Yorùbá bá tú ìyẹ́ abo adìyẹ, tí wọ́n tú ìyẹ́, wọ́n mú ìyẹ́ abo adìyẹ, wọ́n wá tú báyìí, wọ́n tú, wọ́n tú, wọ́n tú, wọ́n wá tú sí ẹ̀yìnkùlé arákùnrin, wọ́n tú sí ẹ̀yìnkùlé arákùnrin kan. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ń kìlọ̀ fún arákùnrin òun ni o, ní pé ìfẹ́ ìkọ̀kọ̀ tí ń bẹ láàrin òun àtìyàwó oníyàwó kó jáwọ́ nú ẹ̀, nítorí pé afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ, àti rí ibi tádìẹ ti ń tọ̀, àti rí ibi tádìẹ fi ń tọ̀. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ ní ìtumọ̀ ẹ̀ pé ìfẹ́ ìkọ̀kọ̀ tó wà láàrin ìwọ àtìyàwó oníyàwó òun lọ́rẹ̀ já mi bẹ́ẹ̀ o, dáa lè stọ́ọ̀pù rẹ̀ bí àṣẹ lè bò ó. Àrokò ní ọ̀nà tí àwọn baba ńlá wa ń gbà bára wọn sọ̀rọ̀ láyé àtijọ́ nígbà fóònù ò tí ì dé. Ọ̀nà ìgbà bára ẹni sọ̀rọ̀ pàtàkì ní àrokò jẹ́ láyé àtijọ́, pé ìfẹ́ ìkọ̀kọ̀ tí ń bẹ láàrin ìwọ àti ìyàwó ìyàwó lọ́rẹ̀ jáwọ́ ń bẹ̀, nítorí pé àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. Àrokò kejì tí mo mú wá tá a fi lọ pé àlejò wa wọlé ni bí ọ̀rẹ́ kan bá fi osùn láyé àtijọ́, oríṣiríṣi ìpara làwọn bàbá wa máa ń lò, àwọn àtàwọn ìyá ńlá wa, bí kan lo àdí àgbọn kan fi para, bí kan lo òrí kan fi para, ṣùgbọ́n pàtàkì ní osùn náà jẹ́ nínú ìpara táwọn bàbá wa ń lò láyé àtijọ́. Bí Yorùbá bá wá fi, bí ọ̀rẹ́ kan tó jẹ́ Yorùbá tó bá fi osùn ránṣẹ́ sí ọ̀rẹ́ ẹ̀ kan tó súnmọ́, ó lè jọ́kùnrin ló fi ránṣẹ́ sí ọkùnrin ẹgbẹ́, ó lè jọ́bìnrin ló fi ránṣẹ́ sí obìnrin ẹgbẹ́, ó sì lè jọ́kùnrin sí obìnrin, ó sì lè jọ́bìnrin sí ọkùnrin. Èyíkéyìí Yorùbá tí wọ́n bá ti fi osùn ránṣẹ́ sí ẹnìkan nílẹ̀ Yorùbá, èyí túmọ̀ sí pé ìjà tí ń bẹ láàrin èmi àti ọ̀rẹ́ mi wo, mo gbà pé mo jẹ̀bi ọ̀rẹ́ mi, dákun fi ṣe osùn kò fi kínra. Ah, orí àwọn baba ńlá wa pé pọ̀, onílàákàyè ọlọ́pọlọ pípé làwọn baba ńlá wa láyé àtijọ́. Ẹ wò ó, ẹ ń bá lára àjọ wọn ò gbọ́n, ó ń tọ̀hún ti bú bàbá bàbá rẹ̀ mọ́. Àròkọ ní ọ̀nà pàtàkì tí wọ́n ń gbà bára wọn sọ̀rọ̀ láyé àtijọ́. Ìjà tó wà láàrin èmi àti ẹ̀hún ọ̀rẹ́ mi, má bínú sí mi, mo gbà pé mo jẹ̀bi, dákun fi ṣoṣùn kó o fi para di ó parí ká sì máa bọ́rẹ̀ wa lọ. Ìsúnmọ́ àròkọ ń nu. Ẹ wò, ẹ má yí kó mẹ́ẹ̀, nítorí pé àlejò wa wọ́n wà ní kàlẹ̀ bí ẹni akànlérè, wọ́n á máa wá fún wa tán lórí abala ìbílẹ̀ ní mí tá a ti ń sọ pé ewé àti egbò ilẹ̀ bàbá wa ó ṣe pàtàkì. Mò ń bọ̀.
Gbàgede àṣà ni, gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede àṣà lẹ́tọ̀.
Tẹ̀mú kọ́ má dà kọrin kọrin o.
Gbàgede àṣà ni,
Gbàgede.
Gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Ètò yẹn ní. Àṣà wa o.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Kádì korobá o, káàdì sùkú, kádàdí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni ojú sọ́kọ, kẹfẹ́ sanyán bàbá ṣọ. Ìró àti bùbá pẹ̀lú àbẹ́tí ajá. Agbádá ẹ̀sìn kí Yorùbá lónìí yẹn. Bẹ́ẹ̀ ni kárí ní ká pọ́n nílẹ̀ o, Yorùbá lónìí yẹn. Ẹ̀yin òbí ẹ̀gbọ́n lábàárẹ̀ mi, ẹ fàṣà kọ́mọ.
Gbàgede àṣà ni,
Gbàgede àṣà alẹ́ wa ni.
Gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mo jí sọ́lá Tó ṣe wà létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Mo jí sọ́lá Àjàyí ta tó kún ètò yẹn o. Bẹ́ẹ̀ lórí
àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mo jí sọ́lá Àjàyí Tó ṣe wà létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Gbàgede àṣà lètò tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ lójúmọ́ màwòrán yín ni o. Àwọn kan ní ń pa mí lẹ́rìn bí wọn kò gbóúnjẹ ọdún wá fún mi, wọn fún mi ní nǹkan àwẹ̀, mo gbà àwẹ̀ 30 ọdún. Ẹ wo, ẹ ṣáà jẹ́ fi wọ́n lẹ̀. Àlejò wa ń bẹ níkàlẹ̀ bí ẹni akànlére, Wòlíì Clement Olúwaṣeun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìgọ̀lọ̀. Wòlíì Clement Olúwaṣeun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìgọ̀lọ̀, láti orílẹ̀-èdè olómìnira Benin Republic nílùú Kotonu. Bẹ́ẹ̀ ni bàbá ti wá o. Bàbá Ìgọ̀lọ̀, Bàbá Ìgọ̀lọ̀, Bàbá Ìgọ̀lọ̀. Ah, òkìkí Bàbá Ìgọ̀lọ̀ yìí máa ń kàn lórí rédíò ní ìlú Abẹ́òkúta wa ń bí, pàtàkì jùlọ ní àárín àwọn onípàtẹ ìṣègùn. Bàbá Ìgọ̀lọ̀, Bàbá Ìgọ̀lọ̀ ń bá gbéra. Ẹ ṣá mọ̀ pé gbàgede àṣà, àwa ń ṣiṣẹ́ takuntakun ká lè máa rí nǹkan mú wá fún yín ni. Ń bá gbéra, ń bá kàn sí ààfin bàbá wa Aláké, ibi tí wọ́n ti ń ṣe ìpàtẹ ìṣègùn. Ta ní jẹ́ Bàbá Ìgọ̀lọ̀? Mo fojú rinjú pẹ̀lú Bàbá Ìgọ̀lọ̀. Bàbá Ìgọ̀lọ̀ ni mo mú wá fún yín lónìí o. Ẹ gbádùn wọn lórí àǹfààní tó wà nínú ewé àti egbò ilẹ̀ bàbá wa. Ṣe mọ̀ pé ṣẹlẹ̀ rú àgbo, agbára àgbo lọ́sùn fi ń wẹ̀ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Àbí mo má dáná lé Ọ̀ṣun là ń fèyí kí. Ṣẹlẹ̀ rú àgbo, àgbo náà fi tó rú àwa yìí dàgbà. Báwọn tí bí ó bá sì sọ tí wọn àwọn tabulẹ̀ mú wọn lẹ́rú tí wọ́n fẹ́ máa mú wa lẹ́rú lọ títí láéláé, wọ́n ní ẹ àgbo ẹ má lò ó, ẹ má lò ó. Wọ́n bẹnu àtẹ́ lu nǹkan tiwantiwa pé ká má lò. Wọ́n á wá gba góòdì ọwọ́ wa, wọ́n á wá ju pàǹdà tiwọn fún wa. Àwa náà wá ṣe kí ni? Á fi yín hàn bí ìgbà tí ajá bá fi yín hàn egun. Òun lèmi fi ń sọ lórí ètò yìí pé nǹkan àwọn baba ńlá wa ṣe pàtàkì. Bàbá Ìgọ̀lọ̀, ẹ bá mi káwọn olólùfẹ́ wa.
Mo kí gbogbo ilé.
Kámẹ́rà.
Mo kí ìyá mi, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run ní fi í lẹ̀.
Àṣẹ.
Mo kí gbogbo olùgbọ́ ètò yìí ní gbogbo ibi tí ìkànnì yìí dé. Etí tẹ fi ń gbọ́ kò ní di.
Bẹ́ẹ̀ ni, ojú tán fi ń wò wá.
Ẹ̀yin la máa bá.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá. Àwọn
Àwa la máa wá. Ẹ̀yin àwọn ẹ̀yin Ẹ̀yin la máa bá.
la máa bá. Ẹ ní bínú o, ẹ mọ̀ pé mo ti sọ ọ́ ní síwájú nígbà tí mò Tí mò ń dárúkọ wọn pé Bàbá Ìgọ̀lọ̀ kì í ṣe ọmọ Yorùbá o, ṣùgbọ́n wọ́n ń gbé ní ilẹ̀ Yorùbá.
gbà á lè ṣe lásán.
Ọ̀kan pàtàkì ní nínú ọmọ Kútọ̀nù ni Bàbá Ìgọ̀lọ̀ jẹ́, tí wọ́n wá fi ìlú Abẹ́òkúta ṣe ibùgbé wọn, tí wọ́n fi ewé àti egbò tí wọ́n fi ń dára. Bàbá, ibi à ń lọ òjìnà, bí a fẹ́ yà ló pọ̀. Wọ́n ń pe ẹ̀fọ́ kan ní gbúre. Àwọn míì, Yorùbá mi máa ń pè ní gbúre. Gbúre làwa máa ń pè nílùú wa ní Ọ̀yọ́ lọ ní Èrúwà. Àwọn Ẹ̀gbá wọ́n pè ní gbúre. Ẹ̀fọ́ yìí ó jẹun tí àwọn tẹ̀gbá yìí wọ́n ti ẹ̀ lè fi ṣeré. Wọ́n ṣe lọ́lọ́bọ̀rọ̀, wọ́n ṣe nígbà, wọ́n ṣe láwo. Àwa náà má ṣe ń lu wa, kódà àwa tún máa fẹ̀gúsí sí gan, a fẹ́ máa fẹ̀gúsí sí gbúre. Ẹ sì sọ fún mi ńgbà mo wá bá yín lálejò ní ọ̀dọ̀ yín pé pé ẹ̀fọ́ gbúre yóò ṣe, ó ń ṣe iṣẹ́ iyebíye lágọ̀ọ́ ara. Ẹ̀ ń ṣó ńlẹ̀ bàbá, iṣẹ́ wo ni ẹ̀fọ́ gbúre ń ṣe?
Ẹ kí n tó máa tẹ̀síwájú, mo kí gbogbo oníṣègùn orílẹ̀-èdè Nàìjíríà pé ìyanu yóò máa ṣẹlẹ̀.
Àṣẹ o.
Ṣe rí ẹ̀fọ́ gúre yìí, àǹfààní tó wà nínú ẹ̀ pọ̀.
Ẹ̀ ń ṣó ńlẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ẹ̀fọ́.
Ẹ̀fọ́ lásán làwọn èèyàn mọ̀ sí.
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí pé ká kàn fi ṣe ẹ̀gúsí.
Tàbí ká fi kó ẹ̀bà àbámàlà jẹ.
Ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí, ṣùgbọ́n ìwòsàn tó wà nínú ẹ̀ pọ̀ gidi gan. Ní àkọ́kọ́, ẹ̀fọ́ yìí ó ṣiṣẹ́ fún ọmọ tó bá ní gìrì.
Tó ní gìrì.
Tí gìrì ń dà láàmú.
Ṣé confusion kan ní èbó gìrì? Torí àwọn ògbébo.
Tí gìrì ń dà láàmú ṣẹ́dẹ̀mọ́, ọmọ tó bá dẹ̀ ti nírú àìsàn bẹ́ẹ̀ kò ní lè fún òbí ní ìfọ̀kànbalẹ̀.
Kí là ń lò ní gbogbo ìgbà.
Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí ọmọ tó bá nírú àìsàn bẹ́ẹ̀ yẹn, ìmúra tiẹ̀ tó máa mú fún máa yàtọ̀ sí.
Wọ́n máa wọṣọ fún, wọ́n máa dira fún gbogbo ìgbà.
Torí òtútù ò gbọ́dọ̀ mú díẹ̀, Ni wọ́n máa di gbogbo ẹ̀ fún ni bí ẹni wà ní òkè lọ́hùn.
Gbọ́dọ̀ fẹ́ sí láyà. Lókè òkun.
Kọ́lọ́hún gbàdúrà wa.
Àṣẹ.
Tí ó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ni wọ́n máa ṣe? Ṣe rí ẹ̀fọ́ yìí kán lọ.
Ṣé gìrì náà ni àwọn èèyàn máa ń pè ní wárápá ni àbí?
No.
Kò papọ̀.
Gìrì yàtọ̀ sí wárápá. Wárápá dẹ̀ tún yàtọ̀ sí dákúdájí.
Ah, ṣé gìrì ní dákúdájí ọmọ? Ẹ jẹ́ kó yé àwọn èèyàn wa dáadáa.
Ṣe rí gìrì, gìrì jẹ́ àìsàn kan tó yẹ pé tó bá báyàn lójijì, ó lè gbọmọ lọ́wọ́ èèyàn.
Ṣé ọmọdé nìkan ni gìrì máa ń ṣe?
Ó ń ṣe àgbàlagbà náà. Ó ń ṣe àgbàlagbà náà. So but ó yára ṣe ọmọdé ju àgbà lọ.
Tó bá ti kọlu ọmọ, torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ òbí tí ọmọ wọn bá ti ní ìgbóná ara, wọ́n máa ń wà nínú àkíyèsí.
Ó ti tára ọmọ ti ń gbóná lójijì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá ń gba Yorùbá bàbá òun bẹ́ẹ̀ o, bàbá àgọ̀lọ̀ ni wọ́n.
Wọ́n máa ń wà nínú ọ̀pọ̀lọpọ̀ àkíyèsí, torí wípé tí ìgbóná bá pọ̀ lápọ̀jù, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ dínkù lára ọmọ. Tí ẹ̀jẹ̀ bá dẹ̀ ti dínkù lára ọmọ, ó máa fa gìrì. Ìyẹn ní ọmọ míì wà, láì ṣe pé ẹ̀jẹ̀ dínkù lára ẹ̀, ó ní àìsàn gìrì yẹn láti inú wá. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Ewé àtegbò ilẹ̀ àwọn bàbá wa tó wá jẹ́ gúre yìí, báwo la ti lò ó?
Ẹ bẹ ṣe máa bó ṣe máa lò ó nìyí.
Ká ṣe ká sábọ́ ká fẹ́ bá lò ó ní àbí ká fà máa là lò ó?
Ẹ ṣe rí sísè yẹn náà, ó níṣẹ́ tó ń ṣe.
Ni mo sọ fún yín, ẹ mọ̀ pé mo sọ fún yín pé àwọn ọbẹ̀ Yorùbá oògùn ni. Mo fi ń sọ fún yín pé lórí abala ìbílẹ̀ ní mí pé ẹ jẹ́ á jẹun wa bí ẹni jẹ oògùn, ká má bàa jẹ oògùn bí ẹni tí ń jẹun.
Tẹ́ bá wo ọbẹ̀ sísè, ọ̀pọ̀lọpọ̀ ewébẹ̀ wà tó yẹ pé tó bá máa sè, wọ́n á kọ́kọ́ bọ̀ náà kán tó sè. Bẹ́ẹ̀ tẹ́ bá wo gúre, wọn ò ní bọ̀. Wọ́n kàn máa ṣàn, wọ́n máa kó dà sínú ọbẹ̀ ní.
sínú
Ó níṣẹ́ tó ṣe lára. Ẹ jẹ́ kí n lọ síbi gìrì yẹn, kí n ṣàlàyé fún àwọn etí tó ń gbọ́ wa.
Àwọn ojú tó ń wò wá nìyí.
Ẹ̀hẹ́, ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa. Ṣe rí gúre yìí, ẹ lọ tú ti gbogbo ti gbogbo.
Kí wọ́n hu tegbòtegbò.
Yes.
Ìyẹn gúre o.
Ẹ ṣàn án, ẹ jẹ́ kó mọ́ dáadáa. Ẹ jẹ́ kí ó pọ̀ dáadáa, ẹ ṣàn, ẹ jẹ́ kó mọ́, ẹ dà á sínú pot, kòkò síbẹ̀ àbí báwo la ṣe ṣàfihàn?
Kòkò ìsásùn.
Ẹ̀hẹ́. Ẹ dà á sí, ẹ wá omi ọsàn wẹ́wẹ́.
Omi ọsàn wẹ́wẹ́ la Ká wá dà sí.
ìbílẹ̀. Ẹ wá dà á sí, ẹ jẹ́ kó pọ̀ dáadáa. Ẹ fi ìkómi, ìkómi yẹn túmọ̀ sí alum.
Ìkómi, ah, bàbá àgọ̀lọ́ gbọ́ Yorùbá. Ìkómi, alum tá a máa fi ń kó omi.
Bẹ́ẹ̀ni. Ẹ fi sí, ẹ gbélé náà, ẹ sè, ẹ jẹ́ kó jiná dáadáa. Tó bá ti jiná, ẹ sọ̀ kalẹ̀. Tó bá ti tutù, ẹ rọ ẹsẹ̀, ẹ wá rọ sínú ike kan.
Á sẹ omi ọsàn wẹ́wẹ́ láti ṣe gúre.
Bẹ́ẹ̀ni, ẹ má fomi lásán sí.
Tegbòtegbò.
Tegbòtegbò.
Láàbù gúre.
Bẹ́ẹ̀.
Á ṣàn dáadáa, á kó sínú kòkò, á da omi ọsàn wẹ́wẹ́ sí, á fi álọ̀mù tíntínní sí, á wá sè é.
Bẹ́ẹ̀ni.
Tó bá jiná ńkọ́?
Tó bá ti jiná, ẹsẹ̀, ẹ dà sínú ike kan.
Ká sẹ, ká rọ sínú ike kan.
Ẹ̀yin èèyàn mi, ó ti di ìwòsàn.
Ó di lílò fún ìwòsàn. Ìwòsàn gírí ní o.
Táwa bá ṣe bẹ́ẹ̀ tán, a máa ń gbàdúrà sí, a máa ń yà sí mímọ́.
Nígbà jẹ́ wòlíì
Torí ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Olúwa ló sì dá ewé àtegbò fún ìwòsàn wa ní.
Ẹ máa fún ọmọ yẹn ní ṣíbí kankan ní ojoojúmọ́.
Ṣé àárọ̀ ni ó máa lò ní, ọ̀sán ní, àbálẹ́?
Kó tó jẹun rárá, láàárọ̀ kùtùkùtù, kó tó jẹun, ẹ fún.
Tó jẹun rárá, ká fún un ní ṣíbí kan lójúmọ́.
Tẹ́ bá ti ń fún ọmọ yẹn, tó bá ti bẹ̀rẹ̀ sí ní wá ṣègbọ̀nsẹ̀, kì í ṣe pé gbọ̀nsẹ̀ gbúrúgbú o, tó bá ti wá ṣègbọ̀nsẹ̀ nígbà tó máa ń ṣègbọ̀nsẹ̀, ẹ̀yin gan ẹ̀ máa rí ohun tó máa máa jáde.
ọmọ náà á ṣègbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́ nígbà tó bá wù ú.
Ohun tó ń fa irú àìsàn bẹ́ẹ̀ lára ẹ̀, gbogbo ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní yà jáde. Iṣẹ́ tó wà fún yẹn, ṣé rí iṣẹ́ yìí tẹ́ tún ṣe náà, ó dáa fún aláboyún tó bá wà nínú oyún.
Ah, ṣùgbọ́n wọn láláboyún ò gbọ́dọ̀ mu ọsàn wẹ́wẹ́, àbí bò ni?
Ìyá mi, gbogbo nǹkan ló ní ìdíwọ̀n. Àìmọ̀ ìdíwọ̀n ló ń ba nǹkan jẹ́.
Àìlódiwọ̀n ló ń ba ògùn jẹ́.
Ṣé rí aláboyún tó lóyún sínú, ní àwọn ibì kan, ọ̀pọ̀lọpọ̀ ohun tó máa ń fa gìrì fún ọmọdé ni wípé ó ti ní látinú wá.
Ó tinú láti inú oyún.
Bẹ́ẹ̀ ni. Aláboyún tó bá mu nǹkan tútù jù, ọmọ ẹ̀ máa ní gìrì.
Bí ká máa sùn wọ́tà, àwọn àsùn búlọ̀kù, àwọn nǹkan mímu ẹlẹ́rìndòdò tó tutù tó búlọ̀kù.
Bẹ́ẹ̀. Aláboyún tó mu nǹkan tútù jù, ọmọ ẹ̀ máa ní gìrì. Òun gan tó bá dórí ìkúnlẹ̀, wàhálà wà fún ọ̀tá ẹ̀.
Gìrì.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin aláboyún wa, ṣe ń gbọ́?
Ṣe rí irú oògùn tá a júwèé ń sìn, nígbà tán bá ṣe é tán, tó wá gbé aláboyún ló máa lò, kó máa lo ṣíbí kan
lọ́sẹ̀ tàbí lójúmọ́?
Láàrin ọjọ́ 3.
Ọjọ́ kẹta kẹta.
Kó máa lo ṣíbí kan.
Ṣíbí kan.
Kó máa lo ṣíbí kan.
Ṣé mọ̀ pé tí ọmọ tí ó bá ní gìrì, ojoojúmọ́ ni wọ́n pè é.
Tí ọmọ yẹn náà, ìgbà díẹ̀ náà ló máa lò fún.
Tó fi máa kúrò lára.
Ìgbà díẹ̀ náà ló máa lò fún.
Kì í ṣe lílò lọ
Kì í ṣe lílò lọ títí.
Tí gìrì wọn ò fi kúrò lára ẹ̀ ni ẹ máa dé.
Tí nǹkan yẹn yóò fi kúrò lára ẹ̀, ìgbà díẹ̀ ni ó lò.
Yorùbá ní nǹkan.
So tí aláboyún bá ń lò bẹ́ẹ̀ tó dórí ìkúnlẹ̀, bóyá òtútù mú aláboyún lórí ìkúnlẹ̀, Àbí ara ẹ̀ tí wọ́n á ń gbóná kọjá yẹ, kò ní rí gbogbo nǹkan yẹn, àbí gìrì ọ̀hún wá mú un lórí ìkúnlẹ̀, kò ní sí gbogbo nǹkan yẹn pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run.
Síbẹ̀ mọ́.
Ṣé wá rí ewé gúre wa yìí tó túmọ̀ sí ewébẹ̀? Ṣé rí aláboyún tínú ẹ̀ bá máa ń gbóná, àbó ń rí wípé ara wọn máa ń gbóná jù?
Ṣáṣáṣá.
Ẹlòmíì, ọkọ ẹ̀ máa máa complain lójoojúmọ́, ọkọ ẹ̀ máa máa sọ̀rọ̀ ní pé àkílódé tára ẹ̀ máa ń gbóná lóru báyìí, ó máa ń gbóná jù.
Ní gbogbo ìgbà.
Ṣé rí, ẹ jẹ́ kí aláboyún máa wá ewé gúre yẹn, kó ṣàn, kó mọ́, kó máa gbó.
Ilé-iṣẹ́ búrẹ́dì. Kó ṣàn, kó mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kó aláboyún tún gbó, kó gbó. Ṣùgbọ́n yíyan bọ̀lọ̀bọ̀lọ̀ ẹ̀yìn ń kọ́, bó ni ó ṣe rọrùn láti mú?
Kó gbó. Àwọn jẹ, wọ́n jẹ láà, wọ́n dẹ̀ ń jẹ ewédú.
Ní tó bá mú wa jẹ ilá, tó mú wa jẹ ewédú, a lè gbó gbúre mu Fún ìwòsàn ara wa, fáǹfààní ara wa ní.
dáadáa. Wọ́n gbó, wọ́n á sẹ kó tó bíi tọ́ḿbìlà kan, bíi àwọn kọ́ọ̀pù tó ń fi mu.
Àwọn ife tá a fi mu mi, kọ́ọ̀bù tá a fi mu mi.
Kan so kó fi hóró ṣúgà 3 sí.
Kò fi àṣé ìyẹn ò tún ní fa jẹ̀dí.
Irọ́, kò
Oògùn ni o. Wọ́n ní kí aláboyún gbogúre, ká wá sẹ sínú kọ́ọ̀bù tọ́ḿbìlà tí a fi mu mi, ká wá fi ṣúgà 3.
kó Láàrin ọ̀sẹ̀ kan, ó lè máa lò lẹ́ẹ̀mejì àbí lẹ́ẹ̀mẹ́ta. Ṣẹ́rí ìyẹn tó ń ṣe iṣẹ́ tó ṣe fún pọ̀, tó bá dórí ìkúnlẹ̀, wẹ́rẹ́ ní òbí.
Wẹ́rẹ́ là gbọ́.
Ara ń gbóná lóru, ara mi ò lélẹ̀, mi sùn dáadáa, kò sí mọ́ pẹ̀lú ògo lọ́wọ́
Ẹ wo, Yorùbá ní nǹkan.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, bàbá Ìgọ̀lọ̀. Yorùbá ní nǹkan. Ṣé mo sọ fún yín, Ọlọ́run dá ewé àti egbò fún àǹfààní àwa èèyàn tiẹ̀ tó dá, ká lè fi ṣe kí ni, ká máa fi ranra wa lọ́wọ́. Ó fi wá jọba lórí ohun gbogbo. Ká máa fi ranra wa lọ́wọ́, ká máa fi ṣèwòsàn ara wa. Bí wọ́n bá gba pàǹdà lọ́wọ́ wa, tí wọ́n gba góòlù lọ́wọ́ wa, tí wọ́n á mú pàǹdà tiwọn tán wá jù sí wa, ẹ jẹ́ á ju pàǹdà wọn padà sí wọn, ká mú góòlù tiwa, ká gbé e lárugẹ. Ẹ wò ó, wọ́n ní ẹ kán má làgbo, kán má mú kinní kan. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Àìlódiwọ̀n ló ba àgbo jẹ́, ó sì ti lódiwọ̀n báyìí, nítorí pé àwọn àjọ tí tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ tó ń rí sí ọ̀rọ̀ tewétegbò nílẹ̀ Yorùbá yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ n gbóṣùbà fún wọn. Ẹ káre láì. Ewé kan tó wá wà, bàbá Ìgọ̀lọ̀, iṣẹ́ kí nìyẹn ṣe? Wọ́n ń pè ní ewé ìpín. Ewé òun bá dàbí sandpaper, tí èèyàn bá fọwọ́ kàn, yóò máa hàyàn lára, yóò máa hàyàn lọ́wọ́.
Kábíyèsí Elédùmarè, ọba tó létò fún ohun gbogbo.
Ọba tó dá ohun gbogbo fún ìwúlò.
Ó dẹ̀ létò fún ohun gbogbo.
Kábíyèsí Elédùmarè.
Ewé tẹ lọ dárúkọ yìí, agbára tó wà nínú ẹ̀ pọ̀. Ìpín.
Ewé ìpín.
Ewé ẹ̀ ṣiṣẹ́, egbò ẹ̀ tún ṣiṣẹ́.
Ewé ẹ̀ ṣiṣẹ́, egbò ẹ̀ tún ṣiṣẹ́. Ẹ má jẹ́ àmú ewé ẹ̀ wà ní bóyá ká mú egbò ẹ̀. Egbò ewé ìpín.
Ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìnira. Èyí tí màá mú wá nípa egbò ìpín yẹn lénìí ni ikọ́.
Ikọ́.
Èyíkéyìí ikọ́ ni.
Ikọ́ ọlọ́jọ́ pípẹ́ ní òjẹ́ o.
Ìbáà jẹ́ lọ́jọ́ pípẹ́, ìbáà jẹ́ ọjọ́ tó yá, ìbáà jẹ́ lénìí lénìí.
Èyíkéyìí ikọ́.
Èyíkéyìí ikọ́, kábíyèsí Elédùmarè. Kán bá mi wá egbò ìpín yẹn. Ó máa ń ní èpo fẹ́lẹ́fẹ́lẹ́ kan lára.
Èpo fẹ́lẹ́fẹ́lẹ́ lára egbò ìpín.
Olórúkọ tí wọ́n ń pè é. Ẹ jẹ́ kán ha èpo yẹn kúrò.
Ká ra èpo fẹ́lẹ́fẹ́lẹ́
Kì í ṣe èpo tó nípọn yẹn.
Èpo tó nípọn ká filẹ̀
Ká filẹ̀ lára ẹ̀. Kán wá ṣàn dáadáa, àbí kán gé kán tó ṣàn dáadáa.
Ká gé e, ká gé e wẹ́lẹ́wẹ́lẹ́, ká wá ṣàn án kó mọ́.
Béèyàn bá ṣe fẹ́ sí, ó pọ̀ kò jẹ́ nǹkan kan, bó bá ṣe pọ̀ tó.
Tá a bá wá ṣàn tán, kí la fi ṣe?
Bó bá ṣe pọ̀ tó.
Ká dà á sẹ́nu ká máa jẹ.
Irọ́.
Ẹ má bínú.
Bó bá ṣe pọ̀ tó náà lórú ẹ̀ máa pọ̀ sí.
Ìbéèrè ni o.
Nǹkan kan wà tí màá ṣàlàyé fún gbogbo àwọn tó ń wò wá tó sì ń gbọ́ wá. Ewékéwé tá a bá já, ta mọ̀ pé ó ṣiṣẹ́ kan, tá a bá sa àfúnlágbára ni.
À ń fún lágbára ni.
Bẹ́ẹ̀
Àwọn èèyàn máa ń sá ewé, wọ́n máa ń sá gbúre náà.
Bẹ́ẹ̀ ni, yóò lágbára. Ṣe rí gúre gan ta sọ̀rọ̀ ìkọjá yìí, àwọn kan á sa kán tó sè lọ́bẹ̀, wọ́n fún ní agbára sí ni.
Torí omi àti gbẹmọ lára dáadáa.
Bẹ́ẹ̀ ni. Torí ẹ ṣàkíyèsí, ewé tá a bá sá tó gbẹ, ta kó sínú omi, tó bá máa tó bí wákàtí 1 sí 2, oró yẹn á jáde.
Òórùn yẹn á tètè Jáde.
Á jáde pẹ̀lú agbára. Oró yẹn á dẹ̀ lágbára ju èyí tí wọn ò tí ì sá lọ.
Tàbá wá ṣé tàbá wa egbò pín ìta ti fọ̀ tán, ṣe a máa tún wá sá ni?
Tá a bá wa egbò pín yìí tá a fọ̀ ọ́, á sá, Á fún ní agbára díẹ̀.
Tá a bá fọ̀ tán, ká sa kó gbẹ dáadáa.
Kó gbẹ. Tó bá ti gbẹ, á tún tún ṣàn.
A máa tún wá tún ṣàn bá ti gbẹ.
Torí eruku á ti bò ó.
Níwọ̀nba.
Á tún tún ṣàn, á wà á dà sínú ike.
Ike?
Bẹ́ẹ̀.
Ṣé ike bí ike bottle water àbí ike ọlọ́mọrí?
ike bí ike bottle water náà Ni. Àbí ike tó bá ti lọ́mọ rí, tẹ́ni yẹn mọ̀ wípé ó lè Rẹ nǹkan sí tí ìdọ̀tí ò dẹ̀ ní wọ̀.
Ó lè rẹ nǹkan.
Ẹ jẹ́ kán bá mi bo omi sí.
Kí wọ́n rẹ́.
Kí wọ́n rẹ́, kán filẹ̀ fún ọ̀bà ọjọ́ díẹ̀, bóyá bí ọjọ́ 2 sí 3. Ẹ wá lọ bá mi wá oyin ìgàn gidi, tó
Oyin gidi. Ah, ibi iṣẹ́ wà rèé o, ibi awíládé yọ̀rọ̀ bó ṣe báwo lèèyàn ṣe oyin ta. Èmi ní ìsìn wọn bá ṣáà ti gbóyin kan wá, mo lò ó nù bó ní ti dóyin ọ̀ríjínà mọ́ oyin kan gidi.
Ọ̀pọ̀lọpọ̀ tóyin bá ti kí, ó gidi ní tiwọn nìyẹn.
Ah, bí èmi bí o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ oyin ò lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn tó dá oyin gidi mọ̀, tó bá tiẹ̀ ti rí nínú ike láì tí ì tọ́ wò, wọ́n ti dá mọ̀ pé oyin yìí gidi ni.
Wọ́n ti dá mọ̀.
Tá a bá rí oyin tí ò gidi nínú kí a ti mọ̀ pé eléyìí kì í ṣe oyin gidi.
Oyin gidi ṣáà nìkan lọ wá.
Ṣùgbọ́n ẹni ò bá dá mọ̀ lójú, bó ṣe máa dá oyin gidi mọ̀ ní ìwọ tọ́ wò, tó bá tọ́ wò, yóò mú adùn wá gbàrà. Tó bá tọ́ wò, tó bá máa tó ìṣẹ́jú díẹ̀, adùn yẹn yóò kúrò, yóò mú kíkan yẹ́rìyẹ́rì wá. Bí oyin gidi ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ oyin àtọwọ́dọ́wà bí àtọwọ́dá, bó ti ṣe dùn ló máa dùn bẹ́ẹ̀ ló bá tán.
Ló máa dùn bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ti wá mọ̀ bẹ́ẹ̀ ṣe lè dóyin ògidì mọ̀ báyìí?
Oyin gidi ò dẹ̀ kì í dùn jù.
Kì í dùn mí ní bí ṣúgà o.
Kì í Bó ṣe rí nìyẹn.
Ajá yín tán nù.
So ẹ wá oyin gidi. Nígbà tí ẹ bá ti fẹ́ lo oògùn yìí, ẹsẹ̀
Kí wọ́n ṣe egbò ipé tá a ti fomi rẹ̀, wọ́n á ṣe sínú kọ́ọ̀pù.
Wọ́n ṣẹ́ sínú kọ́ọ̀pù wọn báyìí tó fẹ́ lò yẹn, kọ́kàn sẹ́wọ̀n báyìí tó fẹ́ mu Sínú kọ́ọ̀pù ìdíwọ̀n ṣe rí irú kọ́ọ̀pù tọ́mùlà tó fi mu.
Níwọ̀nba ẹ fẹ́ mu sínú kọ́ọ̀pù. Tí wọ́n máa fi mu ọtí ṣọ́ọ̀tì, ó ti yé yín.
Kì í ṣe gáàsì kékeré yẹn o, kì í ṣe gáàsì kékeré yẹn.
Kó bá yà ti jẹ́ tọ́ḿbìlà kékeré.
Èyí tó fi mu bíà àbí báwo ni kì í ṣe ẹ̀kún yẹn, ẹ̀kún yẹn kan, ẹ̀kún yẹn kan, tó bá ti bù bẹ́ẹ̀, kó wá fi oyin yẹn síbí méjì sí.
Tí wọ́n fi mu ọtí ẹ̀ máa Kí wọ́n rò
Kó rò pọ̀, kẹ́ni ẹ ṣàdúrà sí kó yà sí mímọ́ torí gbogbo nǹkan tiwa.
Kó yà sí mímọ́. Bàbá ní ìgbàgbọ́ oníkálukú ní òmù láradá.
Ó mú láradá.
Èyíkéyìí ẹ̀sìn tẹ́ bá ṣìn, ẹ bá jẹ́ mùsùlùmí òdodo, ẹ bá jẹ́ gbàgbọ́ òdodo, ẹ bá sì jẹ́ lẹ́sìn kan àbáláyé, gbogbo oògùn tá à ń sọ yìí, tẹ́ ẹ bá ti fẹ́ lò, ẹ gbàdúrà sí ìgbàgbọ́ yín, yóò mú yín láradá. Bàbá, ẹnì ṣólẹ̀ tí wọ́n bá ti wá rò pọ̀ oyin pọ̀ mọ́ ń tọ́ ńkọ́?
Kó wá gbé lura.
Kán gbé mú.
Kẹ́ni ẹ bẹ̀rẹ̀ sí ní lò bẹ́ẹ̀, kó máa lò ó ní ife yẹn méjì ní ojúmọ́. Èyí tó bá ti lò kúrò ńbẹ̀, kó tún fi ìdíwọ̀n omi yẹn sínú àgbo yẹn padà, kó bá lè máa rí lò fún ọjọ́ tó ṣe díẹ̀.
Omi yẹn kó fi rọ́pò. Kàbíyèsí Elédùmarè, abẹ́rẹ́ nǹkan bí bàbá Ẹ mà ṣe.
Bó ṣe rí nìyẹn. Wọ́n máa rí pé àlàáfíà máa bẹ̀rẹ̀ sí ní padà sí àgọ́ ara.
Àlàáfíà ó wà lágọ̀ọ́ ara lórí ikọ́.
Gbogbo etí tí bá lo àwọn nǹkan yìí, yóò bá wọn lára mu dáadáa.
Àṣẹ Èdùmàrè yóò bá yín lára mu. Bàbá finú fídọ̀ Wọ́n jùlẹ̀ fún wa ni wọ́n ní àǹfààní tẹ́ ẹ lè jẹ lórí ètò Gbàgede Àṣà lélẹ́yìí, ká máa fi tewétegbò ilẹ̀ bàbá wa, ká máa fi tún ara wa ṣe.
Lórúkọ Jésù.
Oògùn kọ́nù o, ẹ mọ̀ bá ti mú oògùn gìrì wá. Èso kan tí wọ́n ń bẹ bàbá Ìgọ̀lọ̀, wọ́n pe èso kan ní èso dóngóyárò. Igi dóngóyárò wà, ewé dóngóyárò wà, gbogbo wa la mọ̀, ṣùgbọ́n èso orí ẹ̀, àwọn kan ní nígbà mo wá sí ọ̀dọ̀ yín, mo ṣáà ń gbọ́ tẹ̀ ń sọ èso orí ẹ̀ ó ṣe wòsàn pé àfetí kọ ẹ wò. Bàbá, ẹ wá jùlẹ̀ káwọn èèyàn wá jẹ àǹfààní èso tí ń bẹ lórí dóngóyárò. Irú ìwòsàn wo nìyí lè ṣe?
Dóngóyárò, àǹfààní tó wà lára dóngóyárò pọ̀. Kì í ṣe èso nìkan, ṣùgbọ́n èso yẹn ni ká sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Èso ẹ̀ yìí, ó ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà. Bẹ́ẹ̀.
Diabetes kọ́ ni wọ́n ń pè tọ́ ṣúgà wọn.
Bẹ́ẹ̀, mo mú èso yẹn wá, ọ̀rọ̀ èso yẹn wá gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe sọ. Ṣe rí èso dóngóyárò yẹn, lọ wá, ẹ jẹ́ kó pọ̀ díẹ̀.
Kó pọ̀ rẹpẹtẹ bíi báàfù kan àbí bọ́kẹ́tì.
Ṣe mọ̀ bá ṣe ń sọ ọ́sìn, àwọn ẹlòmíà máa sọ pé báwo làwọn ṣe fẹ́ rí, báwo làwọn ṣe bẹ́ẹ̀. Tèmi ń gbàgbọ́ pé kò sí ohun tí ò ṣeé ṣe nínú ayé Kò sí ohun bẹ́ẹ̀, nǹkan kan wà kò ṣeé ṣe, irọ́ ni.
tá a wá káàrí.
Ṣẹ́rí, ẹ lọ wá bí ike, báwo mo ṣe fẹ́ sọ?
Ike tá a fi ń bomi sára wẹ̀.
Ike tó fi ń wọn nǹkan lọ́jà.
Ṣé Kóńgò?
Kóńgò.
Wọ́n ní bíi kóńgò tí wọ́n fi ń ṣe òṣùwọ̀n.
Wọ́n wá bí ike yẹn kan.
Ike ìjọba.
Tó bá ti wà, kán dẹ̀ ṣànù kó kún, kán ṣànù kó mọ́ dáadáa.
Ó kún. Wọ́n ṣàn kó mọ́ dáadáa. Ah.
Èpo fẹ́lẹ́fẹ́lẹ́ ara ẹ̀ yẹn, aṣọ ara ẹ̀ yẹn, kò bá kúrò, kò bá má kúrò, kò jẹ́ nǹkan kan. Ẹ sá ṣàn dáadáa, ẹ kó dà sínú ike mi.
Tàbá ṣàn tán.
Bẹ́ẹ̀ ni, ẹ bu omi sí, ẹ fi ìsebẹ̀ díẹ̀ sí tí wọ́n ń pè ní ọ̀sà tàbí iyọ̀, ẹ fi díẹ̀ sí, ẹ tọ́ wò lẹ́nu, ẹ rí wípé ìsebẹ̀ tẹ́ fi sí yẹn, ó hàn nínú ẹ̀ fẹ́rẹ́fẹ́.
Iyọ̀.
Ẹ má jẹ́ ó pọ̀ jù.
Kó má pọ̀ jù, kíyọ̀ má já.
Bẹ́ẹ̀ ni.
Kó kàn hàn pé iyọ̀ ń bẹ nù kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹ dé pa síbẹ̀ fún ọjọ́ díẹ̀.
Bí ọjọ́ mélòó?
Bóyá bí ọjọ́ 3 sí 4 náà ni, kó bá lè mú Oró ẹ̀ yẹn jáde.
òró ẹ̀ jáde.
Kán wá bẹ̀rẹ̀ sí ní bá mi lò ní ìlàjì ife yẹn ni kán máa lò.
Ìlàjì kọ́ọ̀pù tá a fi ń mumi mu ni o.
Bẹ́ẹ̀ ni, kán máa lò ní ìlàjì ẹ̀ ní ẹ̀ẹ̀mejì lójúmọ́, àárọ̀ àti alẹ́. Bí ẹni yẹn ṣe ń lò ó, kó máa lọ ṣe àyẹ̀wò.
Kó lọ.
Yóò rí wípé yóò bẹ̀rẹ̀ sí ní.
Ẹ̀ẹ̀mejì ló máa máa lò lójúmọ́.
Ẹ̀ẹ̀mejì ní.
Kó lò ní àárọ̀, kó lò lálẹ́.
Ìlàjì yẹn. Ṣé wọn pé ìlàjì ló máa lò? Ìlàjì àárọ̀, ìlàjì alẹ́, ó túmọ̀ sí ẹyọ kan.
Méjì. Kan.
Bó ṣe máa lò ó nìyẹn.
Á wá lò tó bí ọjọ́ bíi mélòó kó tó lọ ṣàyẹ̀wò?
Ẹ ṣe rí, Téèyàn bá ti rí pé òun lo oògùn kan tó rí pé ó bá òun lára mu, ẹni ẹgan kò ní fẹ́ jáwọ́ nínú ẹ̀.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé ṣúgà náà tún gbọ́dọ̀ wá dínkù jù lára o.
Tó bá Ẹ wá rí nǹkan kan wá wà nínú ohun tá à ń sọ yìí. Ṣe rí, tó bá ṣiṣẹ́ dé ìpele tó yẹ kó ṣiṣẹ́ sí dé, tó bá ń lò ó, kò ní wá ṣiṣẹ́ fún nǹkan yẹn mọ́. Àṣírí títí tóbi Ọlọ́run wà nìyẹn.
Kábíyèsí Elédùmarè.
Tó bá ti ṣiṣẹ́ dé ibi tó yẹ kó bá ara mu, ẹ̀jẹ̀ àtomi mu, òun gan fúnra ẹ̀ ó máa dá dúró, kò ní ṣiṣẹ́ fún nǹkan yẹn mọ́. Ṣé rí oògùn yẹn tajú èèyàn, ó ṣiṣẹ́ fún nǹkan míì nínú ara.
Tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Mi mọ̀ bóyá àsìkò wa ti ń lọ, ẹnjìníà ó ti ẹ̀ sọ fún wa bóyá ó ti lọ.
Ṣe rí, Ẹlòmíín wà tó jẹ́ wípé ara ríro ló máa máa sọ ní gbogbo ìgbà.
Bóyá ká tún máa mú. jùlẹ̀.
Ara ríro ṣá, ara ríro ṣá, ó ṣiṣẹ́ kò ṣiṣẹ́, ara yóò máa ro. Bẹ́ẹ̀ ni. Ṣe rí, nígbà tó bá ń lo nǹkan yìí, gbogbo ohun tó jẹ́ kòkòrò ara ríro ló máa ṣiṣẹ́ fún. Wọ́n máa ń pè nǹkan ní kòkòrò inú ẹ̀jẹ̀, yóò máa fọ gbogbo ẹ̀ jáde.
Yàtọ̀ sí pé ó ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà.
Bẹ́ẹ̀ ni, yàtọ̀ sí pé ó ṣiṣẹ́ fún tọ̀rí. So ohun tóun ní lọ́kàn tó ṣiṣẹ́ fún yẹn, tó fi lò ó fún yẹn, tó bá ṣiṣẹ́ débẹ̀ yẹn, ó máa dá dúró. Oògùn yẹn gan, ó máa dá iṣẹ́ ṣíṣe yẹn dúró.
A tún máa wá ṣiṣẹ́ fún àwọn kòkòrò inú ẹ̀jẹ̀.
Á lọ síbòmíì.
Bóyá ká dókè lọ́hùn náà, kí a mọ̀ bó ṣe ń lọ ká tó máa dágbére.
Gbàgede àṣà ni, gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede àṣà lẹ́tọ̀.
Ẹ̀mú kọ́ má dà kọrin kọrin o.
Gbàgede àṣà ni,
Gbàgede.
Gbàgede àṣà ni.
Káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Gbàgede Àṣà. Ẹ̀yin náà ti ń gbádùn ẹ̀, ẹ̀ ń jẹ́ mùkútùn ẹ̀. Ẹ̀ bá mi buwọ́ lu Yèyé Gbàgede Àṣà TV, ẹ pín káàkiri, ẹ subscribe, ẹ like ẹ, ẹ jẹ́ káwọn èèyàn mọ tẹ́ ń gbádùn lórí ẹ̀, nítorí pé ètò yìí kún fọ́fọ́ fún nǹkan tó ń ṣàǹfààní fún ẹ̀dá, pàápàá jùlọ àwa tá a jẹ́ Yorùbá àtàtà. Ká má sọ lẹ́nu, ká má gbàgbé orírun tewétegbò àwọn baba ńlá wa. Ó ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Ọlọ́run ló dé ewé àtegbò fún ìwòsàn kó wá wa ni o. Ẹ má jẹ́ káwọn ẹ̀kan kan bẹnu àtẹ́lù pé ẹ má lò ó, tiwa ní ẹgbà. Ẹ má gba ẹnikẹ́ni láàyè láti gbé pàǹdà lé yín lọ́wọ́, láti gba góòlù lọ́wọ́ yín ni mò ń sọ lórí ètò yá mọ́. Bàbá, à ń sọ lẹ́ẹ̀kan pé ó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀, kíní dóngóyàrò yìí ó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀, ṣùgbọ́n wọ́n ní àkókò wa ó ti fẹ́ máa lọ. Bóyá kẹ káká díẹ̀ ńlẹ̀ pẹ̀lú bí èso dóngóyàrò bó ṣe ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀, ká máa dágbére.
Èso dóngóyàrò bó ṣe ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ni pé, ṣẹ́rí bọ́n ti ṣe ń lò yẹn, yóò máa fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ jáde. Ẹni yẹn gan máa mọ̀ wípé kíní yìí ó ń ṣiṣẹ́ fún. Ṣẹ́rí ìtọ̀ ṣúgà tá à ń sọ yẹn, kòkòrò inú ẹ̀jẹ̀ ni. Kòkòrò inú ẹ̀jẹ̀ ni, kòkòrò Tí ń ba ẹ̀jẹ̀ jẹ́.
tí ń ba ẹ̀jẹ̀ jẹ́.
Ṣẹ́dẹ̀ wá rí kòkòrò inú ẹ̀jẹ̀ yẹn, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run ló máa gbàdúrà wa.
Àṣẹ. Bàbá Ìgbọ̀lọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yóò bá yóò bá lára mu.
Láti ìlú ilẹ̀ olómìnira Benin Republic ní bàbá tiwa, ọ̀kan gbòógì, ọ̀kan pàtàkì nínú àwọn tí ń ṣe iṣẹ́ tewétegbò tí fi ń ṣọmọ aráyé lóore ní ilẹ̀ tiwa ń bí ní orílẹ̀-èdè Nàìjíríà, nílùú Abẹ́òkúta ní bàbá fi ṣe ibùgbé. Ẹ ṣeun, lágbára lọ́wọ́ Ọlọ́run, ipa ò ní pin, á máa jú yín ṣe o. Wọ́n ní bàbá tún pè yín gbà mí lórí ètò iṣẹ́ ẹ̀ tún wá.
Kò sí wàhálà yìí wà.
Bàbá lọ́rọ̀ àwa kò lè sú àwọn, lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀ tún máa bá wọn pàdé lórí ètò Gbàgede Àṣà, níbi tí mo ti ń sọ pé ìbílẹ̀ ni mí, ewé àtegbò àwọn baba ńlá wa fún ìwòsàn wa ní o. Ẹ má jẹ́ àfọwọ́rọ̀ ọ̀tì sẹ́yìn ní ìní tí máa ṣẹ́rí wálé lórí ètò Gbàgede Àṣà fún tòní. Ẹ má gbàgbé, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà lórí ètò yìí, ẹ̀yin tí ẹ fẹ́ fún wa lẹ́bùn tá a máa fún àwọn èèyàn tí wọ́n bá gba ìbéèrè wa, ẹ pè mí, ẹ jẹ́ àfi tiwa gbé tìyín lárugẹ. 08039722703, 08039722703 àti 08028481850. Bẹ́ẹ̀ bá pè mí, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bá ti gbé wá sórí ètò yìí, bẹ́ẹ̀ bá nílò wọn, á fún yín àjùlẹ̀ àwọn ìṣàhùn, nítorí pé ìgbádùn tiyín gangan ló jẹ wá lógún. Ẹ bá nílò nọ́mbà wọn, ẹ bá ti pè mí, ẹ gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn láti kàn sí wọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Yèyé Àṣà yín relé lónìí, wọ́n tún padà wá níjọ́ míì ọjọ́ rẹ̀. Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfẹ́bí sínú kò ń jẹ àwọn èmi lọ́mọ bólóúnjẹ bá rí mi tó rojú màá sì fà ìjẹ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má ní wòran, mo tún ti ń lọ lónìí, wọ́n padà wá lọ́jọ́ 8, torí pé ìkọ́ ìkọ́ bá láì ìkọ́ ìkọ́ ọmọ ìjò lẹ́sẹ̀ ni. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpilẹ̀ ọ̀rọ̀ tapá ti tan èrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o, agbe ló máa ń dájà tiwa. Ó dàbọ̀.
Gbàgede Àṣà ni, Gbàgede Àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede Àṣà lẹ́tọ̀.
Ẹ̀mú kọ́ má dà kọrin kọrin o.
Gbàgede Àṣà ni,
Gbàgede.
Gbàgede Àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Ètò yẹn ní. Àṣà wa o.
Gbàgede Àṣà lẹ́tọ̀.
Kádì korobá o, káàdì sùkú, kádàdí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ni, ojú sọ́kọ, kẹfẹ́ sanyán bàbá ṣọ. Ìró àti bùbá pẹ̀lú àbẹ́tí ajá. Agbáná ẹ̀sìn kí Yorùbá lónìí yẹn. Bẹ́ẹ̀ni o. Kárí ní ká pọ́n nílẹ̀ o, Yorùbá lónìí yẹn. Ẹ̀yin òbí ẹ̀gbọ́n lábàárẹ̀ mi, ẹ fàṣà kọ́mọ.
Gbàgede Àṣà ni,
Gbàgede àṣà alẹ́ wa ni.
Gbàgede Àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Tó ṣe wà létí lọ́sẹ̀ yìí.
Gbàgede Àṣà lẹ́tọ̀.
Mojísọ́lá Àjàyí ta tó kún ètò yẹn o. Bẹ́ẹ̀ lórí
Àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Àjàyí Tó ṣe wà létí lọ́sẹ̀ yìí.
Gbàgede Àṣà